Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Èèyàn kan ló kàn tẹ̀ là ń sọ̀rọ̀ ló wá ní kí ni mo rò nípa olórin kan tí ó fẹ́ jọba níjẹ̀bú. Mo ní first of all, wrong person ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. I don't dabble in politics or things related to that. I have my own tí mo tiẹ̀ kí n tiẹ̀ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ara mi. The only thing tí mo kàn mọ̀ ni pé a lot of things tá a bá ń ṣe nígbà míì, ká máa rò pé àwọn èèyàn pay attention sí wa, they paying attention to it. Then ká máa ṣe nǹkan pé a lè ní ìdá àwọn èèyàn lọ́jọ́ iwájú, ká ṣe nǹkan pẹ̀lú òtítọ́, ká ṣe nǹkan pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, ká má wà arrogant. Treat people like you want to be treated. May the best man wins fún ọba yẹn. Ẹni tó wá máa jẹ́ kí ìlú tòrò, Ọlọ́run á jẹ́ kó wọlé. Because we can see nowadays people are choosing for titles, not pé ẹ̀tọ́ wọn nígbà míì. Ó depend lé àwọn nǹkan tó bá mọ̀, àwọn èèyàn tó bá mọ̀ nígbà míì. Pé wọ́n fi ifá yan ọba, ayé àtijọ́ ni gbogbo yẹn. Bó bá ṣe mọ̀yàn sí ni most of the time ní ayé tá wà yìí. Money talks. Bó bá ṣe mọ̀yàn sí ni. Bí ẹ pé ó fẹ́ wáṣẹ́ lọ náà. If they put good words in for you, o máa get iṣẹ́ yẹn. But ẹ jẹ́ ká ṣe nǹkan pé a lè need àwọn èèyàn lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká ṣe nǹkan with integrity. Ká ṣe nǹkan pẹ̀lú ọkàn mímọ́ pé nǹkan tá à ń ṣe ṣọ́lọ́run lọ́wọ́ sí. A lè fẹ́ jẹ oyè or you want to be a leader with arrogance. Kò lè work. A lè fẹ́ jẹ oyè nítorí pé prestige. A fẹ́ jẹ oyè torí pé a fẹ́ ní good impact lórí àwọn tí a fẹ́ govern, tí a fẹ́ jọba lé lórí. Even to be a husband, you have to have integrity nígbà míì. Especially àwọn tó máa ń níyàwó púpọ̀, tó máa ń bímọ púpọ̀. So everything tá a máa ń ṣe, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. I'm not going to say kó yan eléyìí, kó má yan eléyìí. Mi sí, mi ń ṣe àwọn tó ń fi ọba jẹ. But the only thing tí mo mọ̀ ni pé may the best one win. Ẹni tó wá máa jẹ́ kí ìlú kó ní ìdàgbàsókè, Ọlọ́run á jẹ́ kó yàn án. Kó má fi pé torí pé mo mọ president, mo mọ governor, mo mọ genuine person ṣá ni kó wọlé sílùú yẹn. Because oyè ọba kì í ṣe ọba village là ń sọ, ọba ìlú, ìlú tó lókìkí, tó lé àwọn èèyàn jànkànjànkàn. May the best man wins. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Ìjẹ̀bú ni mí, but mi ì ṣọmọ Ìjẹ̀bú Òde, Ṣàgámù ni mí, àwa dẹ̀ sì lọba ńbẹ̀. But we want somebody educated. We want somebody with integrity. We want somebody that is God fearing. Kì í ṣe pé mo fẹ́ jọba torí pé mo fẹ́ jọba, kókìkí mi lè kàn sí. No. You have to be God fearing. How are you treating people in the past? How are you treating people now? How are you going to treat people? Wọ́n ní bí Saturday ṣe máa rí la ṣe máa mọ bí Sunday ṣe máa rí nígbà míì, which is true or ó lè má true. Saturday yẹn lè má dá kí Sunday dá. Saturday dẹ̀ lè dá kí Sunday má dá. Ọlọ́run má mú gbogbo wa. But nǹkan tí mo mọ̀ ni pé ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú ẹni pé àwọn èèyàn ń wò wá. Don't be sneaking doing something. Who are you? We're supposed to be asking ourselves, who are we? Then nǹkan tí mo fẹ́ ra wọlé, do I have good intention? Pé mo fẹ́ jọba, is it with good intention or for prestige? Káwọn èèyàn lè máa hail me. You have to ask yourself that. Mo sọ fún onítọ̀hún, onítòótọ́ ni, ó ní nǹkan tí òun náà rò nìyẹn. I don't go into politics. I don't, bí tí n bá lọ káwọn patient mi, president yẹn, báwo ló ṣe rí? Ó ti wọbẹ̀, ó ti wọbẹ̀ náà.
Tó bá dẹ̀ ń sọ pé ó ń ṣe kankan, kí làwa gangan wá ṣe nílùú yìí ni mo máa ń béèrè lọ́wọ́ àwọn Naija tó máa ń sọ pé ẹ kò dáa, ẹ kò fẹ́ kí Naija wọlé. Kí làwa gangan wá ṣe nílùú yìí? Because tí ìlú wa bá dáa, ó yẹ ká jókòó sí ìlú wa ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Òun náà ń ṣe ìlú ẹ̀ náà kó lè dáa ni. Tó jẹ́ pé ìlú wa dáa, a lot of us will go back. Mo mọ ayé àtijọ́, when people go abroad to study, tó bá ti ń study báyìí tán, tó gba certificate or diploma or whatever, wọ́n padà lọ sílé ni. Ijó àti ìlù ló máa fi lọ welcome wọn ní airport. Ọlọ́run máa ń gbà, but most of us are stuck here, our kids are stuck here. Kò sí ìdàgbàsókè táwọn ọmọ wa lè contribute to Nigeria. Most of our kids, wọn ò tiẹ̀ dé Nigeria rí. They are scared to go back. So I don't discuss politics with anybody. Wọ́n fẹ́ fọbọ́ jà, wọn ò fọbọ́ ọba jẹ. Kò sí nǹkan tó ṣe fún mi. The only thing ni pé k'Ọlọ́run jẹ́ kó yan ẹni tó jẹ́ pé is a genuine person tó máa jẹ́ kí ìlú yẹn ní ìdàgbàsókè. That's all matters to me. May the best man win. Peace out. Ire.